Èṣù láàlú, òṣù láàlú, ògiri òkò, àwọn baba ńlá baba wa ni ó jẹ́ kan lára irúnmọlẹ̀ tí Olódùmarè rán sí wa nílẹ̀ Yorùbá láti wá tún ilẹ̀ Yorùbá ṣe. Gbogbo àwọn kan pariwo èṣù ìṣèṣetánì, èṣù ìṣèṣetánì. Àwọn baba wa kan nínú Ifá wọ́n ti dá sí i. Èṣù jẹ́ agent fún Olódùmarè, torí pé bàbá kọ́lé láyé, tá a bá lọ sí Germany, tá a lọ sí Canada, tá a lọ sí England, tá a bá lọ sí Europe, tá a bá lọ sí Amẹ́ríkà, tá a bá ṣiṣẹ́, tá a bá rí ajé, kódà gàwọn tá a wà Nàìjíríà gan, tá a bá rí sí ajé ṣe, tá a bá kọ́ self contained, tá a kọ́ flat, tá a kọ́ two bedroom flat, tá a kọ́ oríṣiríṣi, a gbọ́dọ̀ lé agent tá a bá fẹ́ máa gbowó gidi, tá a fẹ́ káwọn èèyàn máa rí wa fín, a gbọ́dọ̀ lé agent tá a gbélé lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Olódùmarè òrìṣà òkè Àjàgùnmalè ló ṣe gbé iṣẹ́ lé bàbá wa, bàbá tèmi Ògúnmọ́dẹ́dẹ́, àti bàbá gbogbo àwa tó bá jẹ́ ọmọ Yorùbá, tó gbé iṣẹ́ lé lọ́wọ́ pé kọ́ ọmọ ẹ̀sìn kíni, kọ́ ọmọ bá wa control ayé. Òun ló jẹ́ agent fún Olódùmarè. Òun ló máa sọ gbogbo nǹkan tó bá lọ nínú ìrìn àjò ẹ̀dá. Ó dàbí àwọn traffic ni, ẹni tó mọ ìrìn ìkòrídò, gbogbo bí nǹkan ṣe ń lọ létòlétò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni èṣù ṣe wà. Láìsí èṣù kò lè dá. Babaláwo tó bá ní báwo tèṣù ṣe jẹ́, báwo ni sóò fẹ́ jẹun jẹjẹ ni? Pásítọ̀ tó bá ní báwo tèṣù ṣe jẹ́, só fẹ́ rí ṣe ni? Àáfàá tó bá ní báwo tèṣù ṣe jẹ́, só fẹ́ rí jẹ ni? Kò lè rí jẹ. Èṣù láàlú ló ń pèsè fún anybody wa. Olójẹ́ni tó ń design gbogbo bí a ṣe lò gbèsè ayé wa. Ṣùgbọ́n àwọn àti wa o, àwa kì í forí balẹ̀ fún èṣù, àmọ́ bẹ èṣù ni ràróyè. Èmi like ké wọ́n mọ̀ wọ́n ní destiny kálukú dẹ̀ ní àsìkò tẹ́yìn kálukú ti wash láti mọ̀ ṣe. Irú èmi nìṣẹ́, ọjọ́ Sunday mo mọ́ like ṣe tutù tàbí jọ Monday. Fún ara mi ni o, kò lè ṣe fẹ́ anybody láyé at any time. Fún ara mi, mo mọ́ like Monday or Sunday kí n máa ṣe, torí pé mo ti gbé àwọn ọjọ́ yẹn wò, mo rí pé tí mo bá ṣe, mo máa ráàánú gbà, àti pé ó jẹ́ ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ fún mi. Tí mo bá ṣe jọ Sunday, mo bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ni. Tí mo bá ṣe jọ Monday náà, mo bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ni. So a lè jẹ́ kí eléyìí ó pìkà, a lè jẹ́ káwọn oore tó yẹ kó tó sí lọ́sẹ̀ kò ní lọ gbé fẹ́ lómi, a lè gbé wá Fèmí. Tó ti sọ pé alálọ́mí alálọ́gbà ajígbowó olùjọ lórúkọ tá a pè fa adàgìrìgìrì wọ̀lú lórúkọ tá a pàgùtà àwọn àgbààgbà mẹ́rin ire tèmi Ògúnmọ́dédé, ọmọ wọn lÓgbómọ̀ṣọ́ ń bẹ lọ́wọ́ alára. Ẹ mọ̀ gbé bọ̀ wá, ẹ má gbé lọlé alára mọ́, ọ̀dọ̀ mi ní ẹ bá ń gbé wá. Ètò ń bẹ lé ajérò, ẹ má gbé lọlé ajérò mọ́, ẹ má gbé bọ̀ wá dọ̀ mi. Ètò ń bẹ níbi ọ̀wọ́n níbi ojúmọ́ tí mo wá lágbèrè méjì ọ̀ràn ayé, ẹ taari ẹ̀ sí mi. Wọ́n lólùfẹ́ mi náà, wọ́n á taari wọn sí ọ. Ògún bíbọ ó jẹ́ nǹkan pàtàkì nínú ìrìn àjò ẹ̀dá. Bí ọ̀nà bá dí mọ̀yàn, gẹ́gẹ́ bí Ifá ṣe sọ, tí ọ̀nà bá dí mọ̀yàn tàbí èèyàn bá láwọn challenges kan, tàbí èèyàn bá rọ́nà lọ, tí èèyàn bá lọ bọ Ògún, ọ̀nà máa ń sí fún yàn. Ògún jẹ́ asínà, ó jẹ́ kọ́kọ́rọ́ tá a fi lè dé ọ̀dọ̀ àwọn ìtàlérúgba irúnmọlẹ̀ láti rí oore látara wọn. Ọ̀pọ̀ oore tá a rí àtàwọn irúnmọlẹ̀ láti ń rí ni. Ẹni tó fẹ́ rí oore ajé, ó gbọ́dọ̀ lọ bọ Ògún, kó bẹ Ògún kọ́nà ó sí fún kó láti dé ọ̀dọ̀ ajé, láti ẹgbẹ́ kájé owó wa wá. Ìgbà tó ń bọ̀ wá bíbà sí bí mọ́tò ló gbé wá, inú Ògún ló wà náà. Tó o bá rówó de epo sí mọ́tò ẹ̀, kí ló fẹ́ gbé wá sóòrù? Ó rìn wá bí láti ilé rẹ̀, ó lè rìn wá náà. Tó bó ṣe wà náà, Ògún jẹ́ olùlànà fún ọmọ aráyé jọ̀dọ̀ àwọn gbàrúnmọlẹ̀ láti rí àwọn àánú gbà. Olùlànà ní Ògún ládé jẹ́. Nǹkan tí wọ́n fi bọ Ògún ọ̀pọ̀ lóríṣiríṣi nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n mo lè mẹ́nu bà díẹ̀ mbẹ́. Number one, téèyàn bá lówó lọ, kéèyàn máa fi ajá bọ Ògún, ó ṣe pàtàkì. Téèyàn bá tó lówó lọ́dà kejì, kéèyàn máa fi ìjàpá bọ Ògún, ó ṣe pàtàkì. Nígbà míì, téèyàn bá lé owó lọ ńgbà míì, ìyẹn lè fi bíi ẹja àrọ̀ tàbí àkùkọ adìẹ kéèyàn fi bọ Ògún gbà míì. Téèyàn bá dẹ̀ wà tó lówó lọ́ngbà míì, ìyẹn lè fi òkété bọ Ògún gbà míì. Téèyàn bá fi òkété bọ Ògún, òkété àyè ni wàá fi bọ Ògún, wàá pa ẹ̀jẹ̀ sórí ẹ̀, wàá mú ẹran òkété yẹn, wàá fi gbé tutù àwọn àgbàlagbà. Ó máa ń da gidi gan ẹni tó bá nígbàgbọ́ nínú ẹ̀, torí gbogbo nǹkan ìgbàgbọ́ ni. Ètùtù ṣíṣe jẹ́ nǹkan bíi pé ó dàbí kéèyàn a lè pè ní ìsìngbà téèyàn bá jí láàárọ̀, ó fọnu, ó mú búrọ̀sì ẹ̀ kó lọ bọ́ọ̀sì ẹ̀ sí bọ́ọ̀sì ẹ̀ lówó búrọ̀sì, ó sáyẹ kó lówó pákó. Tó bá dẹ̀ lówó pákó, yẹ kó lè lọ já ewé igi gúrọ́fà kó fi fọ ẹnu ẹ̀. Tó bá fi fẹnu ẹ̀, ẹnu rẹ̀ á mọ́ láti jẹ nǹkan míì. Nǹkan tó bá jẹ kò ní lè àfẹ́tẹ̀ nínú, ọkàn rẹ̀ á lè balẹ̀. Kì í pé nǹkan tàná ló tún máa gbé mì. Ẹbọ jẹ́ nǹkan tó máa ń jẹ́ kí ọ̀nà ẹ̀dá kó sí, torí àmọ́ fi ẹbọ bẹ àwọn irúnmọlẹ̀ ni. Ẹbọ kan lérúgbàdẹ̀ ló wá tó wá wà. Ẹbọ kan bẹ ẹbọ ẹnu, tó bá jẹun kò ti rúbọ ẹnu nìyẹn. Àwọn ẹbọ kan bẹ tó pé wàá ra bí àgbàdo tàbí ọkà bàbà, wàá fọ́, wàá foyín sí, wàá fi ṣàdúà.
wàá fi ṣàdúrà ní. Àwọn ẹbọ kan bẹ bẹ́ẹ̀. Àwọn ẹbọ kan bẹ tó pé òkété ló máa lò, wàá fi ṣe. Ẹbọ mi bẹ tó pé ẹran ẹlẹ́dẹ̀ ló máa lò, wàá fi ṣe. Ẹbọ mi bẹ tó pé odidi ewúrẹ́ ló máa lò tí wàá fi rú ẹbọ náà. Ẹbọ pọ̀ lóríṣiríṣi bí agbára ẹ̀dá bá ṣe ká nínú ayé láti fi bẹ àwọn irúnmọlẹ̀ wa. Àwọn pásítọ̀ ni wọ́n fẹ́ràn owó jù. Pásítọ̀ orí ṣọ́ọ̀ṣì ní ẹlòmíràn ra jet. Àwọn bàbá wa Adébóyè yẹn, Adé sekele kan, Adénúgà, gbogbo wọn, orí gbogbo wọn fẹ́ẹ́ ra jet lọ ni. Àwọn ló fẹ́ràn owó jù. Àwọn ọmọ ìjọ wọn dẹ̀ fẹsẹ̀ rìn.
Ìṣẹ̀ṣe làgbà òun lọ rírun àwọn bàbá wa.
Jésù lolúwa tolùgbàlà. Ọmọ bó ni Jésù tí Jésù jọ náà ni Jésù èso náà náà. Jesus is a angel. Ara wálé ayé láti wá ṣe dáadáa gẹ́gẹ́ bí bó agbára ẹ̀ bá ṣe ká tó fi lọ ni. Gbàtàgbára ẹ̀ká náà ló lọ náà. Jésù ọmọ Màríà, èmi náà ọmọ Màríà lèmi náà náà. Bá ṣe rán Jésù wà lára ṣe rán mi wálé ayé. Iye sọ pé kẹ́ gbà mí gbọ́, torí pé tí wọ́n ti sọ pé kẹ́ gbà mí gbọ́, ò ti gbéraga. Jésù gan sọ pé kí wọ́n gbọ́ òun gbọ́. Ẹ lọ ka Báìbù dáadáa. Jésù gan sọ pé kẹ́ gbà òun gbọ́. Ó ní ká ẹ̀sìn fẹ́ bàbá mi ti bẹ ní ọ̀run. Ìfẹ́ bàbá ló ní ká ẹ̀sìn o, kò ní ká ẹ̀sìn fẹ́ òun o. Tọ́gbọ́, Jésù kan ní olùgbàlà wa. Ọba Olódùmarè, ọba Àjàgùnmalè, òun ní olùgbàlà wa. Òun ní lọ́jọ́ tí mo bá kú, òní màá lọ hand over gbogbo tí mo bá ṣe láyé. Ọ̀nà ẹ̀sẹ̀ tètè máa ń gbà jù, torí pé nísìnyí ọlọ́pọ̀lọpọ̀ Ọlọ́run tí ì bá lọ tẹfá, tó bá ti tẹfá báyìí, wàá mọ̀ tó fẹ́ dà. Àdúrà lórí ti gbà, wàá ti mọ ibi tó yẹ kí pọ̀, ibi tó fẹ́ gbégbèsè ayé ẹ̀ gbà. Ifá ló nìyẹn. Gbá àfà mùsùlùmí tó bá lọ́dọ̀ àwọn àfà wọn hàn tó fọ́ bóyá ọlọ́lé kí wọ́n lọ gbogbo ẹ̀, ìyẹn sọ pé kò tètè rí sí mẹ́. Tó bá sì lọ pa ẹ̀kọ́ pásítọ̀, ìyẹn sọ pé kò tètè ní lárí mẹ́. Àfi tó wọ́n bá dágbọ́n sí, wọ́n máa dágbọ́n sí sọgbọ́n. Ṣùgbọ́n tó bá ti lọ tẹfá, wàá ti mọ ibi tó yẹ kó gbégbé ìdájọ́ ẹ̀yà tí ayé rẹ̀ fi nítumọ̀. Simple. Olódùmarè, ọba tó láyé tó lòdì ọ̀run, ẹni tó dá nǹkan tẹ́nì kò lè dá. A lè kírètì Ọlọ́run fúnra wa báwọn kan ní kírètì Jésù, wọ́n sọ di Ọlọ́run fáwọn. Jésù èso Ọlọ́run. Ọ̀rúnmìlà ní ìsìnkú wọn mọ̀ Ọ̀rúnmìlà pé lọ́yìn Ọlọ́ọ̀bá kò possible. Ọ̀rúnmìlà jẹ́ agent fún Ọlọ́ọ̀bá ni. Èṣù náà jẹ́ agent fún Ọlọ́ọ̀bá ni. Ṣàngó jẹ́ agent fún Ọlọ́ọ̀bá ni. Èṣù, Ọbàtálá jẹ́ agent fún Ọlọ́ọ̀bá ni. Ìránṣẹ́ ni wọ́n jẹ́, ìránṣẹ́ Ọlọ́run ni. Ó dàbí ìgbà tó dáwọ́ tẹ̀lé ọmọ kọ́ àwọn ọmọ kan káàkiri tí wọ́n bọ́ ṣiṣẹ́, àwọn tó bọ́ ọmọ tó bọ́ tó gbogbo àwọn system ẹ̀sìn sí gbàgbàwò, ìránṣẹ́ yẹn wọ́n jẹ́. Wọ́n wà tó pàwọn lọ́gá ẹ̀ ni ìgbà tó rí wọn fẹ́ burú tó bó ṣe wà nìyẹn. Ọmọ abẹ́gùn jẹbọ, ọmọ abólórò sọ̀rọ̀. Táàbà tí pé bí babaláwo bá dá ifá lẹ̀, tàbọ̀ bá tẹ ifá, tàbọ̀ bá fẹ́ ṣẹbọ, tó bá sì tù, tí ó bá ti pé ọ̀sẹ̀ ìtura, mo ní ọ̀sẹ̀ ìtura olóyè àwo, mo tẹnu àgbàṣẹ lónìí kọlọ̀bọ̀, mo tẹnu àgbàṣẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi káàkiri àgbáyé, ọ̀nà yóò sì ni babaláwo tí ń gbọ́ mi ni àdúrà rẹ̀ ó gbà, ọkàn rẹ̀ ó balẹ̀ láṣẹ Elédùmarè, ò ní sàwọ́ aláṣọ pípọ́n. Ẹ̀yin àfáà tẹ́ ń gbọ́ mi náà, yóò dáa fún yín o. Ẹ̀rọ náà lọ tó pé níbọ̀ wa lẹ jẹ́, yóò sì dáa fún yín, àdúrà yín ó gbà. Ẹ̀yin Kìrìsìtẹ́nì náà, yóò dáa fún yín lórúkọ Jésù o. Ọ̀nà yóò dẹ̀ là láṣẹ Elédùmarè, láṣẹ Fá, láṣẹ Ọ̀rúnmìlà, láṣẹ Olúbíkin, àdúrà yín ó gbà. Gbogbo ẹ̀yin followers wa, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí YouTube, lórí TikTok, káàkiri àgbáyé, ibikíbi tẹ́ ẹ̀ ti ń gbọ́ wa, ẹ̀yin tí Kọ́lá Aláwọ̀dé olóòtú, yóò dáa fún yín, àdúrà yín ó gbà o. Ilé yín, ọ̀nà yín kò ní bàjẹ́ láṣẹ Elédùmarè. Èrè oko àtèrè àjò ẹ mú wálé ni, torí pé mo rántí pé wọ́n ní tí ọkọ bá lọ sóko, asùn nílé kọ̀dẹ̀ pọnabí pọnabí. Bí ìran àwọn àdá bá lọ sóko, asùn nílé kọ̀dẹ̀ pọnabí pọnabí. Adífá fún àdá nígbà wọn mú lọ sóko òwògbà wáṣẹ̀, àdá padà ó padà sílé ni, ó padà nísìmí náà nísìmí. Ẹ rèrè òkú jẹ láṣẹ Elédùmarè, ẹ ní gbé sájò lágbára lọ́wọ́ bá dẹ́dà, lágbára lọ́wọ́ bá ṣẹ̀dá. A rí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀, ó dàṣẹ tẹ́dùmarè. Ire o kàkà 777, agbára tí panogun apanogun láyé.